Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gan ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Iye pẹ́tẹ́ ẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o, ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá ti sọ fún àjọ àgbáyé bí kò ṣe tọ̀nà fún orílẹ̀-èdè kankan lágbàáyé láti ní ìbáṣepọ̀ pẹ̀lú Nàìjíríà tí kìí ṣe orílẹ̀-èdè, ṣùgbọ́n tí ó jẹ́ àkójọpọ̀ àwọn amúnisìn tí wọ́n fi ọ̀nà èrú, ọ̀nà awúrúju gbé kalẹ̀ fún àǹfààní ara wọn. Màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá sọ̀rọ̀ yìí nínú iṣẹ́ ìkíni kú oríire tí wọ́n kọ ránṣẹ́ lórúkọ gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá Democratic Republic of the Yorùbá DRY sí àjọ àgbáyé níbi ìpàdé wọn ọlọ́dọọdún ọlọ́gọ́rin irú ẹ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́, èyí tí wọ́n kọ ní ọjọ́ 23 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2025. Màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá wá pàkíyèsí àjọ àgbáyé sí àwọn àléébù àìdọ́gba tó wà nínú ìgbékalẹ̀ ìpìlẹ̀ àjọ náà, èyí tí ó ń pè fún ìgbésẹ̀ ìgboyà ní gidi láti ṣe àtúnṣe sí àwọn àìdọ́gba tó wà nínú ìpìlẹ̀ ọ̀hún. Màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá fi ìgbàgbọ́ àwọn ọmọ ìbílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Democratic Republic of the Yorùbá DRY hàn pé pẹ̀lú ibi tí ìmọ̀ àwa ènìyàn dé lọ́jọ́ tòní, ó ṣeé ṣe láti ṣàwárí ọ̀nà àbáyọ láti fòpin sí ìwà pálapàla, ogun jíjà, òṣì, wọ̀bìà, ìwà ìbàjẹ́ gbogbo, ìjẹgàba láti darí àwọn ènìyàn míì àti gbogbo ipá ọ̀nà aburú tó ń ṣe lòdì sí ọ̀nà ọmọ ènìyàn. Màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá wá rọ àjọ àgbáyé láti wà ní ìdúróṣinṣin lórí àwọn ìlérí wọn fún àwọn ọmọ ìbílẹ̀ káàkiri àgbáyé, kí wọ́n sì ṣe ìrànwọ́ ìgbésẹ̀ ojúkojú lórí àwọn ìlérí wọn yìí. Ìròyìn yìí wá láti orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá DRY. Gbogbo ọmọ aládé Yorùbá bọ̀ wọ́n ní ogun àwítẹ́lẹ̀ kì í parọ́, arọ tó bá gbọ́n ní o. À ń fìgbà gbogbo pariwo, à ń ké tantantan pé láìpẹ́ àwọn alákòóso orílẹ̀-èdè Yorùbá Democratic Republic of the Yorùbá DRY wọn yóò wọ oríkò iléeṣẹ́ nílùú Ìbàdàn láti bẹ̀rẹ̀ iṣẹ́ lóní sàn-án-sàn, pé kọ́mọ aládé ó máa gbáradì. Ọ̀pọ̀lọpọ̀ ní ò kọbi ara sóhun tá à ń sọ, dípò kí wọ́n pa kìtì mọ́lẹ̀ Kí wọ́n máa ronú àgbékalẹ̀ ohun tí wọ́n fẹ́ gbé ṣe lórílẹ̀‐èdè tuntun ti Democratic Republic of the Yorùbá DRY. Àwọn ọ̀tá wọn, ọ̀tá ìran ni wọ́n ń sá tọ̀ lẹ́yìn abẹ́ẹ̀rí nǹkan. Bẹ́ẹ̀ wọ́n mọ̀ òtítọ́ ọ̀rọ̀ pé iṣẹ́ pọ̀ nílẹ̀ fáwọn ọmọ aládé bí kò ṣe alágbàṣe tí kò tó nǹkan. Ṣé òpópónà alálòpẹ́ lẹ́yìn mọ̀ nípa ẹ̀ dáadáa? Ẹ ṣàgbékalẹ̀ ètò yín kẹ́ ẹ gbáradì fún un. Ṣé ìmọ̀ ìṣègùn òyìnbó ni tiyín tàbí tìbílẹ̀? Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ lórí ẹ̀. Ẹ̀yin tó ń fi gègé dára ńkọ́, fídíò editing. Èròǹgbà yín ẹ gbé jókòó kó gún régé. Ẹ̀yin olùkọ́ tọ́mọ èdè Yorùbá lámọ̀dájú, ṣé ẹ ti ń gbáradì? Ṣé ẹ ti fìmọ̀ kúmọ̀ lédè Yorùbá? Bẹ́ẹ̀ ò bá gbàgbé, màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá ti sọ fún wa pé lórílẹ̀‐èdè Yorùbá, Democratic Republic of the Yorùbá DRY, èdè Yorùbá la ó fi máa kọ́ mọ́. Bó ṣe mọ̀ ṣirò, Yorùbá ni. Bó ṣe mọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, Yorùbá ni. Gbogbo ẹ̀kọ́ pátápátá, Yorùbá la ó fi máa kọ́ àwọn ọmọ. Ẹ tètè máa gbáradì kígbà ọ̀ máa lù yín. Ọ̀rọ̀ yìí kò yọ àwọn àgbẹ̀ sílẹ̀ o. Irúfẹ́ ọ̀gbìn wo lẹ́yìn fẹ́ yàn láàyò? Ẹ máa palẹ̀ mọ́ kẹ́ ẹ wà nímúra sílẹ̀. Sáré oko mélòó lẹ́ ń fẹ́? Ẹ wà nímúra sílẹ̀. Gbogbo iṣẹ́ yòówù tẹ́ ẹ bá fẹ́ ṣe, ọmọ aládé, ẹ wà nímúra sílẹ̀. Dídí àwọn alákòóso orílẹ̀-èdè Yorùbá kù sí dẹ̀dẹ̀. Ẹ má jẹ́ kó bá yín lábo. A ò ní kábàámọ̀ o. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá DRY. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá lákọ̀ọ́kọ́.
Ẹ̀yin ọmọ aládé, ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ ìyá wa Moa tọ́lọ́run gbé àlàkalẹ̀ àtọ̀run wálé lọ́wọ́. Ẹ̀yin ọmọ aládé, kí ni ìmúra rẹ fún orílẹ̀-èdè tuntun tí à ń wọnú rẹ̀ lọ yìí? Mo fẹ́ kí ẹ mọ̀ pé àǹfààní pọ̀ fún gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá. Ẹ̀yin oníṣẹ́ ọwọ́, àkókò nìyí fún yín láti máa múra sílẹ̀ lórí iṣẹ́ tí ẹ yàn láàyò tí ẹ mọ̀ dojúdojú. Pàápàá jùlọ ẹ̀yin tí ẹ mọ̀ nípa plumber ni mo fẹ́ bá sọ̀rọ̀ lónìí. Ṣé ẹ mọ̀ pé lára ilé kíkọ́ ni iṣẹ́ plumber wà? Lórí iṣẹ́ yìí, ẹ̀yin tí ẹ bá mọ̀ nípa rẹ̀, àǹfààní wà fún yín láti gba iṣẹ́ lọ́wọ́ aṣojú ìṣàkóso DRY láì mọ ẹnikẹ́ni kí o tó rí iṣẹ́ náà gbà. Àti pé tí o bá fẹ́ dá dúró fún ara rẹ, ààyè wà fún ọ bí o bá ṣe fẹ́ sí ni o. Ohun tí mo fẹ́ ká lọ mọ̀ ni pé ẹ lọ gbéradì, ẹ má jà joyè Thomas aláìgbàgbọ́. Yorùbá ní ẹni yára lògùn gbè, ẹni bá kọ́kọ́ forúkọ rẹ̀ sílẹ̀ ní aṣojú ìṣàkóso Democratic Republic of the Yorùbá máa kọ́kọ́ pè láti gbé iṣẹ́ fún. Kódà tí o ò bá lówó lọ́wọ́, àǹfààní ẹ̀yáwó wà fún ọ láti fi gbé iṣẹ́ rẹ lárugẹ. Ìrọ̀rùn ló bá dé. Ẹ máa gbéradì, ẹ má dúró di ìgbà tí èrò máa pọ̀ lójú òpó. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá làkọ́kọ́.
Ẹ̀ta ló wá kù sí dẹ̀dẹ̀. Ọjọ́ aláyọ̀ dọ̀la, ọmọ aládé gbogbo. Bí a ti ń gbáradì fún ìṣàkóso tuntun tó wọlé dé ní Democratic Republic of the Yorùbá, ẹ jẹ́ ká palẹ̀ ọkàn wa mọ́ láti gbé àwọn àṣà ilẹ̀ wa lárugẹ. Àwọn àṣà tó dára ṣùgbọ́n tí àwọn òyìnbó amúnisìn ti fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yí ọgbọ́n yìí ní lọ́pọ̀lọpọ̀ gbà kúrò lọ́wọ́ wa là ń wí. Wọ́n gba àkàrà lọ́wọ́ wa, wọ́n gbé òkúta lé wa lọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣe é o nípa dídá ìgbà padà fún àwa indigenous Yorùbá people gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ètò tí ó gbé lé màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá lọ́wọ́. Ẹ jẹ́ kí n sáré fẹnu bà méjì nínú àwọn àṣà náà: irun dídì tàbí irun kíkó. Ọ̀nà tó pọ̀ tó dára ni ìran ọmọ aládé gbà ń dirun, tí ó sì máa ń gbé ẹwà àwọn obìnrin wa jáde dáradára, tí ó sì wúni lórí. Àwọn irun tó dùn ún wò tó mú ọkọ dìbò láya dùbúlẹ̀ ayọ̀, àwọn irun tó ń lé ìbínú dànù tàbí sọ̀bínú dẹ̀rín lára ọkọ, yàtọ̀ sí àwọn irun àgbélẹ̀rọ àlòkù òyìnbó tó gbòde wa kan, yàtọ̀ sí àwọn irun tá à ń dé sórí bíi fìlà tátẹ́kùn gbé lọ lórí alùpìpì, àwọn irun adójútini. À ń sọ̀rọ̀ nípa àwọn irun àṣà irun Yorùbá bíi ìpàkọ́ ẹlẹ́dẹ̀, kẹ̀yìn sọ́kọ, láyípo, kọjú sọ́kọ, kólẹ́sẹ̀, Èkó bridge, sùkú eléwé, korobá, mọ́remí, pàtẹ́wọ́, ajánlósòó, panumọ́, Kí lọkọ́ ó ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ? Kò sí iṣẹ́ ọwọ́ tí kò ní ní ìgbéga ní Democratic Republic of the Yorùbá. Nítorí náà, ẹ̀yin oníṣẹ́ ìṣerunlọ́ṣọ̀ọ́ àti ẹ̀yin tẹ́ fẹ́ kọ́, ẹ dìde fúyà ṣiṣẹ́ lórí àwọn àṣà irun kíkó tàbí irun dídì tí a ti patì ní ìgbáradì fún ìgbérasọ orílẹ̀-èdè wa tuntun, Democratic Republic of the Yorùbá. Aṣọ wíwọ̀ bákan náà kò gbẹ́yìn o. Ẹ̀yin télọ̀ aránṣọtà, iṣẹ́ pọ̀ tá ó máa ṣe. Àwọn aṣọ ìgbàlódé wa, àwọn aṣọ ìbílẹ̀ wa la ó máa lò ní àwọn ilé-iṣẹ́ wa gbogbo. A kò ní gba àwọn aṣọ amúnisìn láàyè lẹ́nu iṣẹ́ rárá. Ẹ yára gbáradì, ṣe ìmúdàgbà tẹ̀síwájú lórí àwọn àṣà ìwọṣọ lọ́nà ìbílẹ̀. Àwọn aṣọ bíi agbádá, gbáríyẹ̀, ọ̀yẹ̀là, dàńṣíkí, kẹ̀ǹbẹ̀, ólékú, ìróbùbá àti gèlè, àǹkárá, àdìrẹ, kàǹpálà, sányán, aṣọ òkè, aṣọ òfì, àlàárì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ mọ̀ pé tẹnitẹni tàkísà ń tààtàn? Ẹ jẹ́ ká jọ túnlẹ̀ wa ṣe. Ẹni à ń wò kì í máa wòran. Ohun à ń wá ti tẹ̀ wá lọ́wọ́ ná, àní àní kan kò sí mọ́ o. Ire wa káàbọ̀. Ìbùkún ni fún Democratic Republic of Yorùbá. Lẹ́yìn Ọlọ́run, Yorùbá lákọ̀ọ́kọ́.
A kí gbogbo àwa ọmọ bíbí ilẹ̀ Yorùbá níbikíbi tí a bá wà ní àgbáyé. A kí wa o pé a kú oríire, a sì kú ìfojúsọ́nà fún ìgbà ọ̀tun, ìgbà ayọ̀ tó máa dé láìpẹ́ yìí tí a ó wọnú ògo wa lọ. A sì kí wa pé ẹ kú ìgbáradì, ẹ kú ìmúrasílẹ̀ láti lo ẹ̀bùn yín, ẹ̀bùn tí Ọlọ́run Olódùmarè fún olùkálukú wa. Iṣẹ́ yóò pọ̀ rẹpẹtẹ tí a kò lè kà tán, ṣùgbọ́n a ó mẹ́nuba díẹ̀ nínú àwọn iṣẹ́ tí ẹ máa lè ṣe ní ilẹ̀ olómìnira tiwantiwa. Ẹ̀yin àgbẹ̀, ẹ múra sílẹ̀ o. Àti gbìn àti kórè ó di ọwọ́ yín o, kí oúnjẹ kó lè pọ̀ ní ilẹ̀ wa rẹpẹtẹ. A kò ní tọrọ jẹ mọ́, bẹ́ẹ̀ sì ni a kò ní bẹ̀ láti jẹun mọ́. A kò ní gba oúnjẹ láti ìlú mìíràn wá sí ilẹ̀ wa mọ́. Oúnjẹ á pọ̀ rẹpẹtẹ. Ẹ̀yin àgbẹ̀, ẹ múra sílẹ̀. Ẹ̀yin pẹjapẹja tí à ń pè ní fishermen, pàápàá jùlọ láti Ondo State, ẹ̀yin tẹ́ wà létí odò tó jẹ́ pé iṣẹ́ apẹja yìí ni àwọn baba ńlá wa ti ṣe. Bí ẹ sì mọ̀ pé ẹja púpọ̀ ló wà nínú omi, omi ló sì yí wa ká. Àwọn ẹja mìíràn wá láti inú òkun tá à ń pè ní omi iyọ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn ẹja mìíràn wá láti inú ọ̀sà tá à ń pè ní omi tútù. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ ẹja ló tiẹ̀ wà nínú omi yìí tó jẹ́ pé a kò tíì fọwọ́ kàn rárá, bí ipa ńlá tó wà níbẹ̀ tó ń dàgbà níbẹ̀. Ẹ sì ní ìmọ̀, ẹ sì ní òye, ẹ̀yin pẹjapẹja, láti pa àwọn ẹja wọ̀nyí. Ẹ múra sílẹ̀, ẹ lu ẹ̀bù yìí kí oúnjẹ kó lè pọ̀ ní ilẹ̀ wa. Bákan náà ni ẹ̀yin tá à ń pè ní kọ́lékọ́lé, ẹ̀yin builders, bí ẹ ti mọ̀ pé a ó kọ́ ọ̀pọ̀lọpọ̀ ilé, nítorí pé àwọn ọ̀dọ́ wa yóò ní àǹfààní, gẹ́gẹ́ bí màmá wa mú àti sọ pé wọ́n á ní àǹfààní láti ní ilẹ̀, wọ́n á sì lè kọ́lé ti ara wọn. Kò ní sí pé mò ń yálégbé mọ́, wọ́n á jẹ́ olómìnira ti ara wọn. Ilé púpọ̀ ni a ó kọ́. Ẹ̀yin kọ́lékọ́lé, ẹ múra sílẹ̀. Bákan náà ni ẹ̀yin tó ń tún òpópó-ọ̀nà ṣe tá a lè pè ní civil engineers, tó ń ṣe bíríìjì, ẹ múra sílẹ̀, iṣẹ́ pọ̀ fún yín rẹpẹtẹ o. Bákan náà ni ẹ̀yin mechanical engineers, ẹ múra sílẹ̀, iṣẹ́ pọ̀ fún yín. Bákan náà ni ẹ̀yin tó ń ṣiṣẹ́ mànàmáná tá a lè pè ní electricians, ẹ múra sílẹ̀, iṣẹ́ pọ̀ fún yín o. Bákan náà ni ẹ̀yin tó ń bójútó àwọn aláboyún àti ọmọ inú wọn tá a lè pè ní midwives. Yálà ẹ ní ìmọ̀ tí àwọn bàbá wa ní, Tàbí ẹ kọ́ bí a ṣe ń tọ́jú àwọn aláboyún àti ọmọ inú wọn. Ẹ múra sílẹ̀, iṣẹ́ pọ̀ fún yín rẹpẹtẹ. Bákan náà ni ẹ̀yin tẹ́ ẹ mọ ewé àtegbò láti gbanilà tó jẹ́ pé àìsàn kankan ò ní ṣe wá mọ́, kò sí pé ikú òjijì máa wá àbí èèyàn kan kú sí àbọ̀ ọjọ́, kò ní sí yẹn mọ́ ní ilẹ̀ wa. Bákan náà ni ẹ̀yin tó ń tọ́jú àwọn àgbààgbà, kò ní sí pé ara ń ro mí, ara ń dùn mí, rheumatism kan wà níbì kan. Tẹ́ ẹ mọ̀ nípa ewé àti egbò wọ̀nyí tí àwọn àgbààgbà wa lè máa lò, ẹ múra sílẹ̀, nítorí pé ọjọ́ náà ti súnmọ́lé, ọjọ́ náà tilẹ̀ ti wọlé tán, kò ní pẹ́. Ẹ ó kàn gbọ́ ìpè ni bí olè lé òru pé ó dé. Yóò dára fún gbogbo wa, yóò dára fún ilẹ̀ Yorùbá, yóò dára fún màmá wa Noah, yóò dára fún olórí ilẹ̀ Yorùbá Ọmọkọrẹ́, yóò dára fún gbogbo wa o, àti gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ní ilẹ̀ olómìnira tọ̀sán-tòru pé kí a lè wọnú ògo wa lọ kíákíá. Yóò dára fún wa, òtítọ́ yóò gbè wá, kò ní dára fún ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ nìkan ni kò ní dára fún, yóò dára fún gbogbo àwa olótìtọ́.
Ọmọ aládé, ẹ jẹ́ kí a múra sílẹ̀ nítorí wípé láìpẹ́ láì jìnnà tí àwọn alákòóso wa yóò wọ oríkò iléeṣẹ́ ìṣàkóso wọn ní orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, iṣẹ́ yóò bẹ̀rẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Bẹ́ẹ̀ sì ni kò ní sí àyè fún ọ̀lẹ tàbí ìmẹ́lẹ́ ní orílẹ̀-èdè DRY. Àwa ọ̀dọ́ àti èwe àti àgbà, ẹ jẹ́ kí a múra sílẹ̀ nítorí pé àkókò oríire wa ti wọlé dé, àkókò ìṣerere wa ti dé, àkókò tí a ó fi ògo wa hàn ayé rí ó ti bẹ̀rẹ̀ sí í farahàn báyìí, yóò sì farahàn ní orílẹ̀-èdè DRY. Gẹ́gẹ́ bí mọ̀mọ́ wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ṣe ń sọ fún wa wípé àwa ọ̀dọ́ ológo ni wá, ọlọ́lá ni wá, ní gẹ́gẹ́ bí àlàkalẹ̀ rere tí Olódùmarè sì gbélé mọ̀mọ́ wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́. Àwọn àǹfààní lọ́lọ́kan ọ̀jọ̀kan ló kún inú àlàkalẹ̀ yìí. Nínú rẹ̀ ni ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé ìkẹ́kọ̀ọ́gboyè àkọ́kọ́ yunifásítì fún ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, ọ̀fẹ́ ni. Bákan náà ni ilé ìwòsàn ọ̀fẹ́ ni gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá. Ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá ní ẹ̀tọ́ láti yá owó ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá láìsí èlé rárá. Ara àwọn àǹfààní tó wà ní orílẹ̀-èdè DRY nìyí. Bákan náà, iná mọ̀nàmọ́ná yóò wà ní orílẹ̀-èdè DRY àti ọ̀nà tí ó dára tí ó yọ̀ gerege pẹ̀lú ààbò tó dájú ní ibikíbi. Bẹ́ẹ̀ sì ni ẹ̀rọ ayàwòrán yóò wà ní ibikíbi. Kò ní sí olè, bẹ́ẹ̀ ni kò ní sí à ń jínigbé tàbí à ń jínipa ní orílẹ̀-èdè DRY. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọkàn balẹ̀ torí wípé Ọlọ́run Olódùmarè ló ní dédé ìgbà yìí ni, dédé àkókò yìí ni. Ọlọ́run Olódùmarè ló ṣe é, kì í ṣe ènìyàn. Bẹ́ẹ̀ sì ni ògo wa yóò farahàn, gbogbo àgbáyé yóò sì mọ̀ wípé lóòótọ́ ọmọ aládé ni wá, ọmọ ọlọ́lá ni wá. Gbogbo àwọn ọ̀dọ́, ọwọ́ wa ló kù sí. Ẹ jẹ́ kí a ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn alákòóso wa kí a rí i dájú wípé orílẹ̀-èdè wa ó tètè gòkè àgbà ní àgbáyé, tí gbogbo àgbáyé yóò sì bẹ̀rẹ̀ sí wa máa wò wípé lóòótọ́ ọmọ aládé ni àwọn ọmọ orílẹ̀-èdè DRY. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá ni àkọ́kọ́.
Ọ̀pọ̀ jù àwọn tí wọ́n pera wọn ní pòfẹ́sọ̀ àti elite nílẹ̀ Adúláwọ̀ Áfíríkà lónìí ni wọn ò mọ nǹkan kan. Ohun tí àwọn amúnisìn bá fọn sínú fèrè wọn ní fèrè wọn máa fọn jáde torí ẹrú amúnisìn ni wọ́n jẹ́. Tẹ́ bá rí wọn tí wọ́n ń sọ òyìnbó bí ọ̀pẹ́ẹ̀rẹ̀, ẹ ó rò wípé àwọn gangan ni Olódùmarè ṣẹ̀dá òyìnbó fún ni. Ṣùgbọ́n kí wọ́n sọ èdè tiwọn ó di ìṣòro.
Èdè elédè ni wọ́n máa máa fi halẹ̀ káàkiri. Pẹ̀lú gbogbo ìmọ̀ tí wọ́n sọ pé àwọn ní yìí, àwọn òmùgọ̀ wọ̀nyí ò mọ ìtumọ̀ ohun tó ń pè ní orílẹ̀-èdè. Tẹ́ bá rí wọn tó ń sọ̀rọ̀, ẹ ó ṣèbí nǹkan gidi náà ń sọ ni. Àmọ́ irọ́ lásán làsàn lohun tó ń jáde nígboro ẹnu wọn. Fún àpẹẹrẹ, Akíndanidání tó pera rẹ̀ ní Lumumba tó ń pa ìtànkítàn tó ń pe Nàìjíríà ní orílẹ̀-èdè. Àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ yẹ̀yẹ́ lẹ́nu alákọ̀rí yìí. Nàìjíríà tí kì í ṣe orílẹ̀-èdè tó jẹ́ wípé àgbékalẹ̀ ètò awúrúju lásán látọwọ́ àwọn amúnisìn ló ń pè ní orílẹ̀-èdè. Pabambarì rẹ̀ wá ní pípè tó pe orílẹ̀-èdè ológo ìmọ́lẹ̀ gbogbo Áfíríkà Democratic Republic of the Yorùbá mọ́ Nàìjíríà. Ọmọ aládé àbẹ́ẹ̀rí nǹkan. Ṣé tó bá jẹ́ pé Lumumba yìí jẹ́ ohun tó ń pera rẹ̀ lóòótọ́ tí kì í ṣe ẹrú amúnisìn, kò ní fi irọ́ bo òtítọ́ mọ́lẹ̀ nípa ìtànkítàn tó ń pa. Torí ó mọ̀ pé orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá ò sí lára ètò awúrúju àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà mọ́, àti pé Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, kò sì lè jẹ́ orílẹ̀-èdè láéláé. Ṣùgbọ́n iṣẹ́ tí àwọn amúnisìn rán ló ń jẹ́, torí ẹrú amúnisìn ni. Àwítán wọ́n ń pera wọn ní Pan-Africa, ẹgbẹ́ tí amúnisìn dálẹ̀. Wọ́n ń sọ òyìnbó, wọ́n ń pera wọn ní Pan-Africa. Èdè tí wọ́n wà ńbẹ̀ wọn ò lè sọ ọ́. Àfòyìnbó ṣá bí aláfiṣe. Tẹ́ bá sì wo àgbáyé lónìí, ẹ ó rí i pé èdè oníkálukú ni oníkálukú ń sọ. China ń sọ èdè tirẹ̀, àwọn Àràbù ń sọ èdè tiwọn. Àwọn akínyẹ̀yẹ́ yìí ò rí gbogbo eléyìí jà fún. Àfèdèlédè ṣá. Ṣé Pan-Africa làwọn eléyìí àbí Pan-colonialist? Pẹ̀lú gbogbo professor àti elite tí wọ́n ń pera wọn látijọ́ yìí, àwọn òmùgọ̀ yóò tí tó gbé ohun tó jẹ́ ti Áfíríkà jáde. Àfi ohun tí amúnisìn bá gbélé wọn lọ́wọ́ ni wọ́n máa máa lè ṣan mọ́. Bẹ́ẹ̀ ni pé nǹkan pàtàkì ló ń sọ. Ẹ wò ó, gbogbo ẹ̀yin àgbà yẹ̀yẹ́ wọ̀nyí, ìgbà yín ti kọjá. Ẹ fi Áfíríkà lọ́rùn sílẹ̀. Àwọn ọ̀dọ́ ló ní àsìkò yìí. Àwọn ọ̀dọ́ Áfíríkà sì ti dìde. Torí náà kẹ́ ẹ wábi wọ́ sí.
Ọmọ aládé, wọ́n tún ti ń bọ̀ o. Àwọn ọ̀tá orílẹ̀-èdè Yorùbá wọ́n tún ti ń bọ̀. Ẹ jẹ́ á fura o. Abẹ́ ìgbọ́rọ̀ òpònú lẹ́nu ọmọ ìran apààyàn Àtíkú Abubakar ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀, tó lóun yóò dáàbò bo ìfẹ́ àwọn Yorùbá tí wọ́n bá dìbò fóun kóńdà rẹ̀. Abẹ́ ìgbọ́rọ̀ lẹ́nu òsínwó èèyàn. Èsì ọ̀rọ̀ rẹ̀ rèé o, Àtíkù. Ó kúkú gbọ́ Yorùbá dáadáa, Yorùbá yé ọ yékéyéké. Àwọn ọmọ Yorùbá ọmọ onílẹ̀ IYP ló ń kí ọ nílọ̀ gidigidi pé láàyè rẹ̀ o kò gbọ́dọ̀ gbé ẹnu lé ọ̀rọ̀ Yorùbá mọ́. Jẹ́ kí eléyìí jẹ́ àsọmọ, bí bẹ́ẹ̀ kọ́ ó kàn dín nínú iyọ̀. Ẹni tó bá má Àtíkú Abubakar kó kìlọ̀ fún gidigidi. Bó tilẹ̀ jẹ́ pé ààrẹ ni ní Adamawa tó ń pè ní ìpínlẹ̀ rẹ̀ nínú àkójọpọ̀ amúnisìn tí wọ́n sọ ní Nàìjíríà, ipa rere èwo gan-an ló kó ní ìgbésí ayé àwọn ènìyàn ibẹ̀? Ṣebí nítorí jẹnẹrétọ̀ tó ń ṣòwò ẹ̀ ni kò jẹ́ kí iná Nàìjíríà ó dáa dòní olónìí. Ṣé bó tiẹ̀ ti ṣe gbákejì ààrẹ ìlú ọ̀hún rí? Kí ni dàdàrà rẹ̀ dà nígbà náà lọ́hùn? Àtíkù, ó gọ̀ gan-an ni. Bí kò bá rí bẹ́ẹ̀, ṣé o ti dáàbò bo ẹbí tiẹ̀ ná kó o tó máa sọ̀rọ̀ ààbò ìran míì? Bọ́rọ̀ kò bá yé ọ, tẹ́tí kò gbọ́. Ọ̀rọ̀ sì yé ọ o pé Yorùbá kò sí lára Nàìjíríà mọ́, ó ti dorílẹ̀-èdè aṣàkóso ara ẹni. Lọ́ọ́ mọ̀ bẹ́ẹ̀.